Ìṣẹ̀lẹ̀ ní kẹ́kọ̀ọ́ yọ. Ayé mi ti bàjẹ́.
Ẹbí ọ̀ṣà, this is Lagos. Tó pè lẹ́kọ̀ọ́ rè, tálẹ̀ kọ́ níwájú ọ̀ṣà.
Àròṣà.
Ọ̀gbẹ̀rì ní ọmọ wo èmi ọ̀fà wo hàn ọ́ o.
Ilẹ̀.
Lẹ́fẹ̀ẹ́ ká ṣe wá.
Ẹ jẹ́ kí lè jẹlẹ̀, ó ti jẹ̀bi kú.
Aṣẹ́wó ìyàwó mi ní ẹ̀. Ìyàwó lé mi wọ aṣẹ́wó lé ìyàwó lé mi ní ẹ̀. Ó wá lọ bá èèyàn sùn, ó lọ gbé kọ́sọ́mà.
Osha, you don't know say this thing na my business. I no understand. You just dey take all this thing personal.
Kò ní da fún ọ̀tọ̀ tó sí ẹ̀ pàtí àbọ̀lé burúkú lélẹ́yìn.
Wàdùwàdù ẹ̀ ń pọ̀ o. Bọ̀ ìjọ tó bá kọ́ ọ́ bọ̀ bí tí ò dá lára mi, nǹkan burúkú máa ṣẹlẹ̀ o.
Ọkọ ẹ̀ ò ní sórí rẹ̀.
Àṣẹ. Ó wá fi ẹjọ́ ọkọ lé ẹ̀, ó wá fi sún àlè.
Ó ti pẹ́ mo ti ń wá ẹ, Ọlọ́run ti mú ẹ lé mi lọ́wọ́ lẹ́nu, ẹ̀mí afẹ́ ẹ̀ bọ̀.
Ọmọ ọba kí la fẹ́ ṣọ̀nà ọ̀la tó fẹ́ gbà kò sọ́nà tó fẹ́ fi kọ́rọ̀ jọ.
Ṣé nǹkan tó ń sọ ni pé wọ́n ṣe sójà, ó lè ṣe sójà?
The great Orisha washing aṣẹ́wó pants.
Ọ̀sándákẹ́.